Náà Ọlọ́run ṣe láti ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Àfi eléyìí, àfi kí Ọlọ́run, àfi kí Ànábì Muhammad, àwa fi kí ogun ẹ̀ tí ẹ̀yin náà ti bẹ̀ lójúfò, tẹ́ ẹ ti wà lójúfò, tẹ́ ẹ ti jí, tẹ́ ẹ ti wà pẹ̀lú wa, àbí tó jẹ́ pé káwà tó bọ́ sórí atẹ́gùn ẹ̀yin náà ti wà lẹ́nu pẹ́pẹ́ fúrú yín, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ ń ṣe lálàyé fún yín wípé jíjí yín, ẹ má tẹ̀ pé kó jẹ́ pé ẹnu eré lẹ́ẹ̀jì sí. Mo mọ̀ ń sọ fún yín tí bá ti gorí ètò ipe ẹ má jì sẹ́nu eré, ẹ má jì sẹ́nu eré. Táwọn kan bá ti jí lóòrọ̀ báyìí, fíìmù tí wọ́n bá wò kù lánàá, yálà lórí tẹlifíṣàn, wọ́n á tún gbé fíìmù wọn sí pé àwọn fẹ́ kó fíìmù parí ná káwọn tó lè yan fílà. Ara wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dáadáa, ara wọn tó jẹ́ pé lórí pọ̀táàbù tí wọ́n làwọn ó ti wo fíìmù wọn ní àwọn òwò fíìmù parí àfi káwọn tún fíìmù yìí wò tán, táwọn bá wò tán àwọn lè yan fílà. Ara wọn yẹn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dáadáa. Oríṣiríṣi nǹkan bí eré kò jọ bí eré kò jọ bí eré lọ́pọ̀lọpọ̀ wa máa ń gbámú. Ẹlòmíì tó bá gbá pọ̀táàbù báyìí yóò bẹ̀rẹ̀ sí máa ṣáàt, èyí ò ní pé yóò máa takùrọ̀sọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀, wọ́n máa dẹ́rìn para wọn lásìkò tó yẹ kó dìde kó yànnà fìlà. Gbogbo eléyìí ó kù díẹ̀ káàtó fún wa. Ẹ má jẹ́ ká jí sẹ́nu eré, ẹ jẹ́ ká jí sẹ́nu iṣẹ́ tóṣù yìí mú wá fún wa. Inú iṣẹ́ tóṣù yìí mú wá fún wa náà ni pé jíjí wa kárípá jí, bóyá nọ́fìlà méjì lábánágbára àti yàn ni, gbìyànjú kó o yan nọ́fìlà méjì rẹ. Lóòótọ́ àwọn bàbá wa nígbà kan wọ́n lè ní ká yan nọ́fìlà 10, nọ́fìlà òru èní 20 ní, 30 ní, 40 ní. Wọ́n fi ń ṣalápá tètè fún wa ńgbà náà pé bóyá bàbá tẹ̀lé ní 20 nọ́fìlà, bóyá tẹ̀lé yan bí 10 ń bẹ àbí mélòó kan ń bẹ, ká lè tiraka, ká lè gbìyànjú. Ṣùgbọ́n ìgbà ayé dé lónìí, ẹja sọ bó ti rí àti bó ti wà gan. Tó bá jẹ́ pé nọ́fìlà méjì ló bá nágbára láti yàn, tó wá wo àwọn súrà tó lè ké tí ó fi ọlọ́kàn balẹ̀ tó sì ní kánjú, yan nọ́fìlà méjì ọ̀hún kó yàn án, kó sì má kánjú, kó sì kí pẹ̀lú farabalẹ̀. Tó bá sì jẹ́ pé bóyá Al-Qur'an ló rọ̀ wọ́ lọ́rùn láti ké, gbé Al-Qur'an Karim, bẹ̀rẹ̀ sí máa ké àwọn súrà tó rọ̀ ẹ́ lọ́rùn. Pàápàá jùlọ àwa tí a lè ké Al-Qur'an, tí a mọ Qur'an ké, Ọlọ́run tí ó ti ní káyé yìí ó dìrọ̀rùn. Qur'an Yorùbá ń bẹ, Qur'an English ń bẹ, Qur'an French ń bẹ, oríṣiríṣi àwọn èdè ni wọ́n ti tú Al-Qur'an Karim sí, tó jẹ́ pé àwa náà lè gbé Al-Qur'an yìí ká máa kà á ní àwọn èdè tó yé wa, ká máa kà á ní àwọn èdè tí ó yé wa. Àwọn èmi àpé à tó bá ti kà lárúbáwá ò ní gbalada tó àwọn òsínú àwọn tí ń já sàfitíkẹ́ẹ̀tì irú ẹ̀ fáwọn èèyàn, àmọ́ àwọn tí wọ́n ń sọ irú ẹ̀, àwọn bóyá àwọn àtàwọn bóyá àwọn àti Ọlọ́run ọba àlekèọ́lá ni wọ́n jọ ń jókòó, tí wọ́n jọ ń mú àwọn òfin àwọn òmò. Àmọ́ ohun tó dá lójú ni pé kò sí nìkan lọ́wọ́ gbọ́. Bẹ́ẹ̀ bá gbé Kùránì tó wá ń wo ìtumọ̀ rẹ̀ lédè Yorùbá, tó sì ń gbọ́ yé pé Ọlọ́run sọ báyìí bí, Ọlọ́run sọ báyìí bí, Ọlọ́run sọ báyìí bí, tó sì ń tẹ̀lé ohun tọ́lọ́run sọ nínú tí ń kà lédè Yorùbá wọn. Èmi ò ní ohun tó burú bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi nù, torí bàbá tó sọ kọjá ààyè àwọn àfáà kan bẹ wá ní ẹ ẹ ẹ kéwò, ẹ kéwò, ẹ kéwò, àwọn táwọn kéwú àwọn làwọn lè dájọ́ ẹ̀sìn, àmọ́ wọn. Tá a bá sì ní pé nígbà tẹ́ ń parọ́ pé ẹ̀yin tẹ́ ń kéwú nìkan lè dájọ́ ẹ̀sìn, káàbọ̀ fi Ìsìlámù lẹ̀ fún kẹ́hìn nìkan mọ́ dá ṣe ìṣòro tẹ́ bá lè dá ṣe. À ń fi àsìkò yìí, ọ̀pọ̀ nú àwọn ọmọ wa tó kàwé tẹ́lẹ̀ ká English, ẹgbẹ́ Quran English kẹ̀ka, ẹgbẹ́ Quran Yorùbá kẹ̀ka, gbogbo eléyìí náà bá a ní ṣe lásán. Mo wá fi dédé àsìkò yìí, mo tún fi rọ àwa tó jẹ́ pé a ti ń bẹ lójúfò, àwọn tó yẹ ká jí, ẹja jí wọn, ẹja pè wọ́n, ẹja kàn sí wọn, ẹja jẹ́ kí wọ́n mọ̀ pé kì í ṣe ohun la fẹ́ fi àsìkò yìí sùn. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ̀ pé àsìkò yìí àsìkò iṣẹ́ ni. Tó bá tiẹ̀ jẹ́ pé ó dánú bí ẹ, tó bá tiẹ̀ jẹ́ pé ó wà kan tó kù díẹ̀ káàtó, ìwọ ò bá foríjì lásìkò yìí, yọ́nú sí lásìkò yìí, kó wá ké sí Bóyá o fẹ́ pè lórí tẹlifóònù ni o, bóyá ẹgbẹ́ rẹ ló wà, bóyá ni yóò jìnnà síra yín, bí lágbájá sórí ìta fà lánàá àbí ta fà ń jẹta, já fi yàn lẹ̀ sórí èyí tó ṣe pápánpá rẹ̀ iná ní pé jẹ́ ká rí pé a gbìyànjú, jẹ́ ká rí pé a gbìyànjú láti rí pé ẹ̀sìn tá a gbé dání yìí kò bàjẹ́. Jẹ́ ká rí pé a gbìyànjú wípé báwo la ṣe ṣe táà náà fi jèrè láyé ń bí àtijọ́ gbọdọ̀ kìí ọmọ, torí àsìkò tá a wà yóò gbọdọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́. Ẹja pera wa ká jìra wa. Tàbá wá ṣèyí lọ́wọ́, àwọn náà máa fi gbólóhùn kan, gbólóhùn òdùnnú, gbólóhùn ayọ̀, gbólóhùn àlùbáríkà tá a máa fi kíra wa láyé bí àtijọ́ gbọdọ̀ kìí àmọ́, a máa fi kí gbogbo ẹ̀yin tẹ̀ náà fàní tẹ̀ tí ń bẹ lójúfò, tẹ̀ tí bá mi pé tẹ̀ tí wà pẹ̀lú mi wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Àdúpẹ́ Fàlàúsà tí ọba ṣẹ̀dá ọba tó.